Níṣẹ́ ni ariwo ńlá máa sọ láàrin àwọn ọmọ Nàìjíríà, tó sì jẹ́ pé ìbínú gidigidi làwọn èèyàn ń bí lórí ọ̀rọ̀ náà nígbà tí àwòrán ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, níbi tó ti jókòó tó ṣe bí ẹni tó ń ṣe fàájì ní orílẹ̀‐èdè United Kingdom tó ti lù síta, tó sì jẹ́ pé ìbínú, ọ̀rọ̀ ìbínú, ọ̀rọ̀ àbùkù àti ọ̀rọ̀ èpè ni làwọn èèyàn fi ránṣẹ́ sí Buhari lórí ọ̀rọ̀ náà. Ǹjẹ́ kí ló dé tí àwọn èèyàn fi ń fi ọ̀rọ̀ ìbú àti èpè ránṣẹ́ sí Buhari níwọ̀n ìgbà tó jẹ́ wípé kò sí ní ìjọba mọ́, ó sì lè ṣe fàájì, ó lè lọ síbikíbi tó bá wù ú? Ṣùgbọ́n tó bí àwọn èèyàn nínú ni pé bí Buhari ṣe jókòó tó ń ṣe fàájì ni wọ́n sọ pé pẹ̀lú bí ìnira ṣe gba Nàìjíríà, tí ebi ọ̀wọ́n gógó tí kò jẹ́ kí àwọn aráàlú rí mú mímọ́, tó jẹ́ pé oúnjẹ mẹ́ta lójúmọ́ báyìí kò sẹ́ni tó lè jẹ mọ́. Wọn ní báwo wá ló ṣe jẹ́ pé Buhari ni yóò wá máa ṣe fàájì nítorí pé orí ẹ̀ ní nǹkan ti dàrú? Wọn ní bó tilẹ̀ jẹ́ pé Tinubu ló wà lórí àlééfà tó jẹ́ pé orí ẹ̀ ní gbogbo nǹkan kó ti fọ́ pátápátá, ṣùgbọ́n tán ni àṣemáṣe tí Buhari ṣe, bí nǹkan ṣe dàrú lábẹ́, bó ṣe ba Nàìjíríà jẹ́, òun ló fà á tí Tinubu ò fẹ́ rí ìjọba ṣe, tó sì wá jẹ́ kó di mọ̀ wípé ká sọ wípé kò bà Nàìjíríà jẹ́ ni, ṣé kí ló kan àwọn èèyàn? Kò bá jẹ́ pé ìlú Dubai ni ló ti lọ ń ṣe oyè fàájì ẹ̀, kò sí ní táwọn yóò máa sọ sí. Ṣùgbọ́n wọn nígbà tó ń ba Nàìjíríà jẹ́ tán, ó wá lórí láyà láti lọ́ọ́ máa ṣe fàájì lórílẹ̀‐èdè United Kingdom. Eléyìí ló máa jẹ́ kí inú bí àwọn èèyàn tó di pé wọ́n sọ̀rọ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí i, tó sì bẹ̀rẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi èpè ńláńlá náà fi ránṣẹ́ sí wípé Àjàlá ta nà ọ́, òun náà ló bá Nàìjíríà débi tí wọ́n bẹ dé ní àsìkò yìí. Látìgbà tí wọ́n kúkú ti ń ṣépè fún Muhammadu Buhari, ọmọ bíbí ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, níṣẹ́ ni ó máa ṣe ọ̀rọ̀ ní ìpàkọ́ ògbọ́sùtì, nítorí pé kò kú fèsì, bẹ́ẹ̀ ni kò dá ẹnikẹ́ni lóhùn. Kódà fìlà máwùbẹ̀ gẹ́gẹ́ báwọn Yorùbá ṣe máa ń sọ ìní Buhari ìnú dé sí ọ̀rọ̀ ọ̀hún látìgbà tí wọ́n ti ń ṣépè tó ń sọ̀rọ̀ burúkú sí i.